ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله ولي الصالحين وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún ọba dẹ́dà, ọba lágbára lé gbogbo ẹ̀dá tó dá, ọba tí ń dé ẹ̀dá, gbogbo ohun tó yàtọ̀ sí ọba dẹ́dà ẹ̀dá ni wọ́n. Fahuwal khaliq wa ma siwahu makhluq, gbogbo ohun tó yàtọ̀ sí ọba dẹ́dà ẹ̀dá ni wọ́n o. Àṣọpẹ́ fún Ọlọ́run ọba lé gbogbo oore tó ṣe lẹ́nìkọ̀ọ̀kan. Àṣọpẹ́ fún Ọlọ́run ọba lé oore tí ọba dẹ́dà ṣe sí sáìdì ẹnìkọ̀ọ̀kan wa, èyí tó kéré ní orí Ọlọ́run, àṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀. Èyí tó tóbi ní orí Ọlọ́run, àmàrírì ẹ̀ subhanahu wa ta'ala. Èyí tó pamọ́ àti èyí tó hàn lórí Ọlọ́run, gbogbo náà ni a dúpẹ́ fún. Àṣà ìmọ̀ dúpẹ́ fún Ọlọ́run ọba dẹ́dà, àṣà ìmọ̀ ọpẹ́ fún ọba dẹ́dà, à ń ṣọpẹ́ fún Ọlọ́run ọba dẹ́dà lórí rẹ̀. Bí tọ́lọ́run bá ṣe á tóbi tó, kò sí nǹkan tó mà. Ọlọ́mọ ṣàwọlá bí tó ṣe tóbi tó, kó gba ọpẹ́ àwa kékeré, kó gbà sí àyè ọpẹ́ fún wa, kó wá jẹ́ kí a rí ìjọsìn ṣe bí tí ọba dẹ́dà ṣe ń fẹ́. Ká má wá sọ pé à ń ṣe ìjọsìn ká lọ mú òfo ní ọ̀dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn tí a sọpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ẹ̀gẹ̀ fún ẹni tí a fi sẹ́ra, èyí ní Ànábì sallallahu alayhi wa sallam, ẹni tó já sí pé afẹ́ akọ̀ tòlàsíyà ní ká fi tiẹ̀ fi ṣe, kì í ṣe nàbà máa fẹ́ nàbà túláàsì ni kí a gba ohun tí Ànábì gbé wá fún wa ká sì fi ṣiṣẹ́. Ìkẹ́ ìgì Ọlọ́run ọba lẹ́yìn Ànábì sallallahu alayhi wa sallam, ìkẹ́ ìgì Ọlọ́run ọba lẹ́yìn àwọn sọ̀hábà rẹ̀, ìkẹ́ ìgì Ọlọ́run ọba lẹ́yìn àwọn tábìín àwọn atba tábìín, ìkẹ́ ìgì Ọlọ́run ọba lẹ́yìn tiwa náà lọ́wọ́. Má ṣà jẹ́ kí ìkẹ́ ìgì rẹ̀, má ṣà jẹ́ ó lé wa bá, má jẹ́ ó fò wá dá. Ọlá ìpín méjì Ọlọ́run láàjẹ́ kan ṣọ Ọlọ́run. Ìwà tí a hù, ọ̀rọ̀ tí a sọ, ìṣe tí a ṣe, tí a ní fi ní ìpín níbi ìkẹ́ ìgì Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó kó yẹnu ọkàn wa dípò tí ló wà tọ́ wa jáde. Ọlá ìpín méjì Ọlọ́run jẹ́ kan ṣọ Ọlọ́run ọba dẹ́dà. Àlàyé tí a fẹ́ mú wá ní òwúrọ̀ tí òní, òun náà nípa al-ahkam tata'allaqu bi luhumil udhiya, àwọn ìdájọ́ tó sopọ̀ mọ́ ẹran ọdún iléyá tí a máa ń pa fún ọba dẹ́dà. Nítorí pé ẹran tí a fẹ́ pa yìí kìí ṣe ti fàájì, kìí.
Kìí ṣe tí pé wọ́n ní pẹran mọ́sá ti pẹran. Ó ní àwọn ìwọ̀n tí a ń wọ̀n lára ẹran. Léyìí ni Ọlọ́run ní kí a ti sọ fún àwa ní ọjọ́ sí. Èyí tí ó ṣẹlẹ̀ nísìnyí ni wípé kí ni àwọn ìdájọ́ tó rò pọ̀ mọ́ ẹran yìí, kí ni ohun tí ń jẹ́ Islam tó sọ nípa ẹ̀fẹ́mi àti yín? Nítorí pé ọpọlọ tí ọba dẹ́dà dá fún ọmọ èdè ènìyàn ó kéré, ó bítí láti lè gbé ohun tí ń jẹ́ òfin ẹ̀sìn láti gbé kalẹ̀ fún ara rẹ̀ abadan. Àwọn àfà ọ̀rọ̀ pọ̀ tí wọ́n sọ fún wa, àmọ́ ọ̀pọ̀ náà àwọn àfà ibo ni wọ́n lọ? Nígbà tí yẹn bá pẹran, Ọlọ́run má ṣe wá láláhun débi pé kò ní léyìí tí ó fún àwọn kan, wa in kana yasiran, tó bá tẹ̀ jẹ́ bíntí kan nìyẹn fẹ́ fún àwọn kan, ó yẹ ká fún wọn. Àmọ́ ká wá ní pé a fẹ́ gbẹ́ran léyà, a fẹ́ jẹ gbogbo ẹ̀ pátá, èyí náà ní pé kò ní túmọ̀ pé ẹran tó pa kò jẹ́ gbígbà wájú Ọlọ́run ọba o. Àmọ́ law tasaddaqa biha lakana amruhu atamma, tó bá ṣe ká ní pé ó fi wá ṣe sàrà, ó ṣe sàrà níwọ̀n ni ọ̀rọ̀ ò bá tó dára ju bí tó ṣe wà lọ. Tó bá ní òun jẹran léyà, òun ti pa, kò sẹ́ni tó mọ òun, òun ó jókòó ti, òun ó jẹ ni. Tó bá ti wá jẹ́ bùṣe, ìgbẹ́ ẹni tó gbọ́dọ̀ yà, tó àwọn ìgbẹ́ àwọn tó fẹ́ fún ló padà yá mọ́ tiẹ̀. Kò sí ohun tó burú ní ibẹ̀, àmọ́ ó ṣe àṣe ètò tó kù káàtó pípọ̀. Làwọn afáàfin ní pé hatta wa in kana yasiran, hatta tó bá ti ṣe kánú pé díẹ̀ náà ló fẹ́ fún àwọn nǹkan, ó yẹ kó fún wọn. Wa in tasaddaqa bi jami'iha, tó bá tó wá gbé pé òun tó wá fi ẹran yìí gbogbo fi ṣe sàrà o, kò sí ohun tó burú, fala ba'sa bi dhalik, kò sáburú bẹ́ẹ̀, oore ni. Àmọ́ ọ̀pọ̀ náà wà fà wọ́n nínú súnà ni pé yusannu lilmudahi an ya'kul min udhiyatihi wa yuhdi lil aqarib wal jiran wal asdiqa. Àwọn àfà lọ síbi pé ọ̀pọ̀ nu wọn, eyín tí wọ́n bá lọ ní wípé gbogbo ẹni tó bá dú ẹran léyà, à ń fẹ́ pé kó jẹ nínú rẹ̀. Nínú súnà gẹ́gẹ́ bí tí a ṣe mà ní wípé a kì í jẹun ká tó lọ. Nígbà tí a bá padà dé tí a ti lọ kírun, wọ́n ní èyí tó fi dára jùlọ ní pé inú ẹran yìí ni kíyàn kọ́kọ́ jẹ lẹ́ni tó fẹ́ pẹran. Ẹni tó bá fẹ́ pẹran, kó gbìyànjú láti wá kankan jẹ, kó máa yẹn tó ẹni tí ò yẹ kó yàn lódì, kó máa yàn lódì nígbà tí wọ́n bá tètè gbẹran wá fún un. Nítorí pé àmọ̀gbà tó wọn náà pẹran, a sì mọ ohun tó jálù tó fi pẹ́ tó fi pẹran. Nígbà táwa ń retí ẹran tẹran ò wá, a ṣẹ̀ṣẹ̀ máa sọ pé kí ló dé tó gbẹran wá lákòókò yìí. Ẹni tó fẹ́ pẹran, táyẹ̀ bá yọ fún, tó kún ara sì ń bẹ fún láti mú ibi mọ́nú dàkókò tó ṣe ká ní pé ẹran yẹn ló jìnnà, wọ́n ní òní kókó mú jẹ. Ẹ̀rí súnà òun ni pé kéèyàn jẹ nínú ẹran téèyàn pa, wa yuhdi lil aqarib, kó fún àwọn ìbátan, àwọn mọ̀lẹ́bí, àwọn ará, wal jiran, àwọn aládùúgbò, àwọn tí wọ́n ń gbé àdúgbò pọ̀ lé ẹni, ẹja fún wọn. Ọ̀pọ̀ wọn tó mọ retí nísìn tàrí pé ọwọ́ náà ó kù káàtó díẹ̀, ẹ mọ́jà aṣa wọn. Wal asdiqa, àwọn ọ̀rẹ́ lórí ìrànràn, ẹja fún wọn. Wa yatasaddaqu ala al-fuqara, bákan náà nígbà tá a bá fún àwọn tí a kà wá lọ yìí, a fi ṣe sàrà fáwọn ta ni àwọn tálíkà. Li qawlihi ta'ala, ọba dídá sọ fíìmì àti wípé kí ni fakulu minha wa at'imul ba'isa wal faqir. Ọlọ́run ní inú ẹran tí ẹ pa yìí, ẹ jẹ nínú rẹ̀, kò sí láì fi kí ẹ jẹ nínú rẹ̀.
Kí ẹ wá fún àwọn aláìní, àwọn tálíkà, kí ẹ fún wọn. Imam wa Shawkani rahimahullah ta'ala yaqul al-ba'is zulbus wa huwa shiddatul faqr. Imam wa Shawkani ó fi yé wa pé Muhammad Ali ash-Shawkani ìfi yé wa pé kí là ń pè ní al-ba'is dhulbus, ẹni tó ṣe kánú pé igbó rọrùn fún, à ń tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tí gbò rọrùn fún, Ọlọ́run má ṣàbá yípadà sí rẹ̀. Gbogbo ẹni tó ṣe ká ní pé ó wà nínú ìdẹ̀ra náà gan lára, Allahu akbar kabira, Ọlọ́run má yí gbà sáyì ìdá fún wa o. Ọlá ìpín méjì Ọlọ́run láàjẹ́ kan ṣọlọ́run bá dẹ́dà. Wa huwa shiddatul faqr. Allahu akbar kabira. Àìní tó ní dózùnú, òun náà ni gbogbo àwọn tàbá yí pé ó kù káàtó fún, ẹja bò wọ́n lẹ́ra. Tàbá tí lè dín gan lára ká tó fún wọn, kò bá dára ká tó wọ́n gbéṣẹ́ lé lọ́wọ́. Olòmíì ó bu lẹ́ran tútù ló ṣẹ̀ṣẹ̀ mọ́ wá ogun tóun fẹ́ fi ṣe, àtàwọn tó fi dáná gẹ́gẹ́ bí igi ò sí lọ́wọ́ rẹ̀. Èèyàn tó kó sínú wàhálà ni, èèyàn kó sínú ìṣòro ni. Èyí ó bá dára nígbà tí wọ́n fẹ́ fún lẹ́ran tútù, tí wọ́n bá gbé epo fún, èèyàn sì gbápò kan sí ẹ̀ fún. Fahadha ahsanu wa afdalu, ó dá ó sì yá ilé tó pọ̀ ní àlàáfíà. Àwọn àfáà lọ sí pé yusahabu an yaj'alaha athlatha. Àwọn àfáà léyìí tó pọ̀ wọ́n lọ síbi pé inú ohun tí a fẹ́ ni pé ká gbìyànjú láti pín ohun tí ẹran léyà tí a pa, ẹja pín sí mẹ́ta, ká pín sí mẹ́ta. Àwọn àfáà lọ síbẹ̀, ká gbìyànjú ká pín sí mẹ́ta. Sólòsólò ahli baytihi, àwa tí a pẹran ká mú ìdá kan nù ìdá mẹ́ta ká gbé kalẹ̀ sílé wa. A fi dín ata nu, a dín síbẹ̀ nu, a gbìyànjú èyí tí a fẹ́ yan, tí a fẹ́ jẹ lórí ìrànràn gbọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ, tí ìṣọ̀nà haram pé a fẹ́ gbé ohun tí ń jẹ́ ọtí tí ọba dẹ́dà kọ̀, àfi mọ́ àwọn nǹkan wọ̀nyí. Ẹja páyà Ọlọ́run ọba dẹ́dà wa mùsùlùmí. Ẹja sì wò pé èyí tá à ń lò ní ọdún wa, ọdún ń bá wa láyé, ìdùnnú ni o. Bẹ́ẹ̀ náà sì ni a sì gbọ́dọ̀ ní ìròrí pé ọdún tí ń bá wa láyé yìí ó ṣeéṣe kó jẹ́ ìkẹyìn. Ṣé ohun tèmi àti yín fẹ́ mú lọ́dọ̀ Ọlọ́run ọba ni pé ó ṣọdún pọ̀lú ohun tí ń jẹ́ haram, ohun tí ń jẹ́ kí ìwọ̀, èèyàn ṣọdún pọ̀lú ọtí àbí ó ṣọdún pọ̀lú oníṣìnà rẹ̀. Subhanallah al-karim. Ọdún lọ lérí wa, irun dúdú ń di irun funfun, wáàsí ni. Bákan náà ẹ̀gbẹ́ òdùn ẹ́ ti tẹ́lẹ̀, ẹ̀yìn tí ń dùn ẹ́. Èèyàn bá ń da ogbó, èèyàn máa ń tẹ̀ ni. Tí èèyàn bá ti ń tẹ̀ báyìí, Ọlọ́run pè é sákìyèsí sáà tí mo wo lẹ̀, ó jìnnà sí má sàrí ẹ̀ ní kò mọ̀ wò. Gbogbo àwọn nǹkan wọ̀nyí wáàsí ní jẹ́ fún wa, fẹ́mi àti yín. A ò gbọ́dọ̀ ṣọdún ká wá ṣọdún ní ìṣọdún pé àwa náà la wà lérí ilẹ̀. Ìwọ tó ń bẹ lérí ilẹ̀, ṣágbára ló fi wà lérí ilẹ̀ ni. Àwọn kan kan pé káwọn náà máa bẹ lérí ilẹ̀ lónìí, àmọ́ wọn sì mà, wọ́n sì ní àlàáfíà jù ọ lọ. Sámú àlàáfíà tó ń gbé kiri, àwọn kan ní jù ẹ lọ tí ikú dé bá wọn. Èèyàn wá ń bẹ lálàáfíà yìí ní ò túmọ̀ sí pé èèyàn ò ní kú. Ẹni tí ṣàárẹ̀ yìí ní ò túmọ̀ sí pé òun ni ikú kọ́kọ́ pa. Ẹ̀já gbìyànjú gbogbo ọdún tí ń bá wa láyé yìí kó jẹ́ ìbọ̀ fún wa, kó jẹ́ ìnzọ̀ fún wa, wáàsí ni kó jẹ́ fún wa, òye ni kó jẹ́ fèmí àti yín. Ká para mọ́ fọ́lọ́run ọba dẹ́dà, ká sì tọ̀nà Ọlọ́run ọba níbi ọdún ṣíṣe. Ọdún ṣíṣe kò gba mísíkì jàmá mùsùlùmí. Fún mùsùlùmí tí ń fẹ́ láti pàdé Ọlọ́run ọba lẹ́sẹ̀ ògbèjì, kò gba mísíkì, kò gba jàgídíjàga. Gbogbo ohun tí ń jẹ́ ọdún á ṣe according to the way, lórí ọ̀nà tí ọba dẹ́dà tó ní ìfẹ́ sí òun la fi ṣe. A ní ṣe according to the how we want it, a ní ṣe pé to the way we want it, a ní ṣe lórí ìlànà tó ṣe ká ń pè mí àti à ń fẹ́. A gbọ́dọ̀ mú Dání. Àwọn àfáà ibi tí wọ́n lọ, yustahabbu an yaj'alaha atlathan, ká ṣe ká pín sí mẹ́ta, sulusu li ahlihi, ká gbìyànjú ìdá mẹ́ta fún àwọn ará ilé, wa sulusu yut'imuhu fuqara jiranihi, sulusu yut'imuhu fuqara jiranihi, mẹ́ta, ìdá mẹ́ta èkejì tí ń jẹ́ deux tiers tó mọ̀ kó un tiers, àwọn tálíkà tí wọ́n jọ ń gbé àdúgbò kó bù wọ́n, nítorí pé wàhálà bá kànyàn ládùúgbò, káwọn fámìlì tó gbọ́, àwọn ará àdúgbò ni wọ́n ti gbé gbọ́ náà. Tíyẹn bá jẹ́ ní ire sí wọn, wọ́n gbìyànjú láti lọ láti défendre yàn, láti mettre yàn pé wàhálà yóò ní kàn. Wọ́n ṣe kò kárí lórí kí wàhálà má kàn. Àmọ́ nígbà tí wọ́n bá da sádùúgbò kọ́, jàmá mùsùlùmí, ẹ jẹ́ á gbìyànjú gbogbo wọn tó ń bẹ lẹ́gbẹ̀gbẹ́ wa. Ẹ má ní ẹni lágbájá mọ́ tí ń bàjá mi ní fún lẹ́ran, èwo ni ìjà àtẹ́ran wọn àpapọ̀ owó ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Àti pé kí ní jẹ́jà ṣe bí tìjú ni, tí mo bá kí ní ìsìn lónìí mo kọ́kọ́ kí òun. Ẹ jẹ́ á kí, ẹ jẹ́ á kí àwọn ará àdúgbò, ẹ jẹ́ á ṣe dáadáa sí wọn. Ẹ̀rí soloso yut'imuhu fuqara jiranihi, ẹ̀rí ìdá méjì nínú ìdá mẹ́ta rẹ̀, ìdá kan ẹ̀rí tí ń jẹ́ ìdá méjì nínú ìdá mẹ́ta tá à ń kà fúnra wa ni pé ló gbìyànjú àwọn aláìní àdúgbò ló padà fún wa. Wa yuhdi as-sulus, ẹlẹ́kẹ̀ẹ́ta tó kù, ìpín kan tó kù ló ṣe kí ni, ló fún àwọn èèyàn, ló bù àwọn èèyàn. Ẹ̀yìn àwọn tó yẹ kó bù, ó lè jẹ́ olówó kó bù, àti pé ẹni tó ṣe ká ní pé ó fẹ́ fi ra ìfẹ́, ẹ̀rí ń ra ìfẹ́ pé kí ìfẹ́ fi wà láàrin wọn ní ti dáadáa, ó lè bù. Ẹ̀rí àwọn ará àdúgbò yìí, ẹ jẹ́ á gbìyànjú ká ṣe dáadáa sí wọn léyìí tó pọ̀. Ẹ má jẹ́ á gbé ẹran sádùúgbò síwájú, ká pàtẹ ẹran síwájú ilé, ká wá ṣiṣẹ́ ẹran, ká wá kó wọlé, tá wá fún wọn ní ẹ̀tọ́ ojú wọn, ó kù káàtó. Ẹ̀yí le hadith ibn Abbas radiyallahu anhuma fi sifati udhiyati nabi sallallahu alayhi wa sallam. Hadith ibn Abbas, ọmọ Abbas, ìyọ́nú Ọlọ́run bá lẹ́yìn Abbas àti bàbá rẹ̀, wọ́n ṣàlàyé fún wa nípa báwo ni ẹran lé ànábì àti máa ń ṣe. Qal yut'imu ahla baytihi sulus, yut'imu ahla baytihi sulusa, ẹ̀yí asulusa, a máa ń fún àwọn aráalé rẹ̀ ní ìdá kan, bí táṣà mi ṣe máa ń pè ní. Ànábì òjò àwọn bàbá mi, wọ́n wá mú gbogbo ẹran, wọ́n gbé sínú ilé, wọ́n tún máa kẹran sílé. Ijó ọdún, ẹ jẹ́ kí gbogbo yẹn jẹran, gbogbo yẹn ní kó jẹran, ẹ fún àwọn ọmọ lẹ́ran, ẹ fún tọ̀tún, ẹ fún tòsì, ẹ má ṣàwọn ẹran, ẹ má jẹ́ àmọ́ kẹran. Kí ní à ń kà ìgbẹ́? Ká gbìyànjú ká jẹ́ káwọn yẹn jẹran ní ti dáadáa. Wa yut'imu fuqara jiranihi as-sulutha, ànábì máa ń fún àwọn tálíkà tí wọ́n ń bẹ ní agbègbè rẹ̀, ànábì máa ń fún wọn ní ìdá kan nínú ìdá mẹ́ta, tó jẹ́ pé ìdá méjì nínú ìdá mẹ́ta la kà yẹn. Wa yatasaddaqa ala suwal bisulus, àwọn tí wọ́n wá, tán wá béèrè kan, tán wá gba, tán wá, tán tọrọ pé ẹ fún wa, ẹ fún wa alájì, ẹ fún wa, abùkátà ẹran, alájì ẹ má gbàgbé wa o. Ànábì a máa fún wọn ní ìdá kan nínú ìdá mẹ́ta, yatasaddaq alayhim bimadha bisuluth sallallahu alayhi wa sallam. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir, liman kana yarju Allaha wal yawmal akhir. Ìṣe yìí, ìwà rẹ̀ yìí ń bẹ lára Ànábì sallallahu alayhi wa sallam fún gbogbo tani, gbogbo ẹni tí bá ti ń ran kan pé níjọ́ ọjọ́ kan sẹ́ òun padà pàdé Ọlọ́run ọba dẹ́dà, níjọ́ ọjọ́ kan òun ó sì padà dówájú ọba dẹ́dà láti ṣe ìṣòro ṣẹ́ oníjọ́ gbé dàlkìyàmà.
Tí bá ti ń ran kà ẹran jọ́ mélòó, jọ́ mélòó la fẹ́ jẹ ẹran, àmódi ni tó bá pọ̀ lára, kò gbọ́dọ̀ dí sára, kò gbọ́dọ̀ dí lára, bẹ́ẹ̀ ni kò sì gbọ́dọ̀ pọ̀ lára. Tó bá tún pọ̀ lára ló kó wàhálà bára, ló kó wàhálà bára. Ẹ jẹ́ á gbìyànjú, gbogbo ẹni tó bá tọrọ lọ́dọ̀ wa, ẹ jẹ́ á fún, ẹ jẹ́ á fún. Àwọn ìlú kan ń bẹ nínú àwọn ìlú tí ń bẹ láfíríkà báyìí, wọ́n lè mú ẹran bá kinní kan, igi ọwọ́ tí wọ́n lè gbé báyìí, wọ́n lè gbé sínú, báwo la ti pè é, ìwé cement tí wọ́n fọ́ wọ̀nyẹn lẹ́nu pé kó sáà ti kárí ẹ̀, kì í ṣe ọ̀pọ̀, kásà pín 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 pín, kájá kájá kájá, kó kárí gbogbo àwọn tí wọ́n bùkátà. Wa yajuzu idkhalu luhumil adahi ba'da salasati ayyam. Bẹ́ẹ̀ náà sì ni ẹran yìí a lè gbé sílé kọjá ijọ́ mẹ́ta. Ẹ̀rí, nítorí pé síwájú ti tẹ́lẹ̀ ó wáyé pé ẹran léyà a kì í tọ́jú ẹ̀ sílé. Àwáyé hadith mi tó wá nàsáxà, ó pa ìdájọ́ hadith yìí, ó parẹ́. Hadith tó wọ́n sọ asba mansukhan, hadith tó wọ́n yẹ kí ni nasikh lòun, ó wá pa hadith tọ̀hún rẹ́. A lè gbé sílé, ká dìbẹ̀ sílé kọjá ìjọ́ mẹ́ta. Èyí nù ní pé ká dìbẹ̀ sílé di ọdún mi. A dìbà ẹran sílé di ọdún mi, kí la fi pẹran? Ṣé bí ká fi jẹ ni? Ìgbà tá a bá dìbẹ̀ sílé di ọdún mi, ìjẹ́ ó lè tó? Olòmíràn ó dìbẹ̀ di ìjọ káyókáyó. Èyí ni ọ̀ranyàn kọ́. Èèyàn kàn ń gbé ohun tí kì í ṣe ohun tó jẹ́ ọ̀ranyàn tí èèyàn mọ̀ pọ́nlé, èèyàn ń gbé, èèyàn ń làbò rẹ̀ lọ́rùn ni, kì í ṣe ọ̀ranyàn. Tó bá tọ́jú ẹ̀ di ìjọ káyókáyó, ìjọ káyókáyó kì í ṣe jẹ́ ọdún o, kì í ṣe jẹ́ ọdún ẹ̀rẹ̀, kì í ṣe jọ́ táàmù ní ọdún. Wọ́n ti fi yé wa, á ti mọ̀ gbọ́ lẹ́nu àwọn afá pé ọdún léyà yìí, ọdún tó nẹ́sẹ̀ tó fẹsẹ̀ múlẹ̀ ní lọ́dọ̀ Ọlọ́run Ọba, tó sì fẹsẹ̀ múlẹ̀ nínú súnà Ànábì sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ náà ni ọdún àwẹ̀, nítorí pé gbàtà Ànábì tó dé ìlú Mọ̀dínà, ó yànnàná ọdún tó jẹ́ tiwọn fún wọn. Ó sì ní àwọn ohun tó wọn bá tí wọ́n ń ṣe yẹn, ọba dẹ́dọ̀ ó padà pààrọ̀ ẹ̀ fún wọn pẹ̀lú kíni? Pẹ̀lú ọjọ́ méjì tí ń jẹ́ kíni? Eidul Fitr wa Eidul Adha. Wa yajuzu idkhalu luhumil adahi ba'da salasati ayyam. Ó nẹ́tọ̀ ká mú, ká ṣe, ká dìbà ohun tí ń jẹ́ àwọn ẹran tí a pa fún iléyà yìí, ká dìbẹ̀ kọjá ọjọ́ mẹ́ta lọ. Li hadisi Buraida anna nabiyya sallallahu alayhi wa sallam qala kuntu nahaytukum an iddikhari luhumil adahi. Ẹ̀rí, Ànábì sọ fún wa pé síwájú ti tẹ́lẹ̀ mọ́ ti kọ̀ fún yín kí ẹ máa dìbà àwọn ẹran iléyá tí ẹ pa ju ìjọ́ mẹ́ta lọ. Fa amsiku ma bada lakum. Ìdán, èyí tó bá ràn sí yín nísìn tó rọrùn fún yín, òun ni kí ẹ ṣe. Ẹ bá dìbẹ̀ kọjá ọdún kan, kò sí ohun tó tẹ̀sìn sọ nípa ẹ̀. Àmọ́ èèyàn dìbẹ̀ ẹran kọjá ọdún kan, ṣé ẹran yóò sì ní àlàáfíà? Ṣé ibi tó fẹ́ wọ̀ ló kó àlàáfíà bá inú tó fẹ́ wọ̀? Kó máa já sí pé èyí tó máa já sí pé èèyàn ń kó ìparun bá ara rẹ̀. Ọlọ́run ní wala tulqu bi aydikum ila tahluka. Gbogbo ohun tó já sí pé èèyàn ó mọ̀ fi kó ìnira bá ara rẹ̀, Islam ṣe kí ni? Ó fagilé. Islam fẹ́ wa fẹ́. A ò gbọ́dọ̀ kó ìnira bára wa. Islam, gbogbo ẹran tí a bá fẹ́ jẹ, ẹ jẹ́ á jẹ níwọ̀ntúnwònsì. Ẹ má jẹ́ á jẹ pé wọ́n ti ní ká jẹran, á jẹran. Lóòótọ́ gbọ̀nà halal ni, àmọ́ ká má jẹ lẹ́nu tó yẹ pé kí ni, a máa ṣìgbẹ́. Tá bá sì fẹ́ fún àwọn ọmọ, ká fún àwọn ọmọ ní òdiwọ̀n tó tọ́. Lóòótọ́ wọ́n jẹ ẹran, àmọ́ tá bá tó yí pé wọ́n tó ń kọjá ẹnu ààlà, ẹ jẹ́ á pera wa sákìyèsí. Nítorí pé wọ́n ní arọ tó dáràn ni, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló fẹ́ dá sí o. Ẹ jẹ́ á pera sákìyèsí. Ọba dẹ́dọ̀ ó padà gbà fún wa gbogbo ohun tá à ń ṣe gẹ́gẹ́ bí ìjọsìn yìí.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa sunna.
Alhamdulillahi wa bihi asta'inu abadan, wassalatu wassalamu al-atamman al-akmalan ala rasulillahi wa ala alihi wa sahbihi ahli al-wafa'i wat-tuqa. A dúpẹ́ fún ọba dẹ́dà, ọba alágbára lérí gbogbo ohun tó dá, ọba àṣọ tá kìí fi méjì ròyìn, ọba tó ní bá mú gbá, ọba tó ní bá mú àwo nínú ẹ̀dá tó dá, ọba tó ní aláfisùn. Àlọ́lọ́run sì kan mi fi sun aláfisùn Ọlọ́run kò sí fọba dẹ́dà subhanahu wa ta'ala. A kí Ọlọ́run, a sa Ọlọ́run, a gbé ògo fún ọba dẹ́dà. Ẹ̀yìn tó tọ́ sí Ọlọ́run ọba pàápàá ni a fún àdí ọ̀kan kù subhanahu wa ta'ala. Lẹ́yìn tí a kí Ọlọ́run, tí a sá, tí a gbógun fún, a sì mọ̀ rírì ohun tó ṣe fún wa nínú àlámọ̀rí wa. Ọlọ́run, mọ́ṣàwọlá ọpẹ́ tí a dú yìí, orí ọ̀tún ọ̀tún mọ́ṣàjò yí ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, orí ọ̀tún ọ̀tún Ọlọ́run mọ́ṣàjò ó gba ìyàrá ẹnìkọ̀ọ̀kan wa, mọ́ṣàjò ó gbalẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, kó gbára wa tẹbí tọ̀rẹ́. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ kan ṣọ Ọlọ́run. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Báyìí náà ni a ṣe ìkẹ́ ìgẹ̀ fún ẹni tí ìkẹ́ ìgẹ̀ ó mọ̀ tọ́ sí ní ìgbà gbogbo. Ìkẹ́ ìgẹ̀ ọba dẹ́dà lérí aṣíwájú ẹ̀dá, Ànábì sallallahu alayhi wa sallam, abiyamọ gbọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀, Ànábì òjíṣẹ́ ńlá, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lórí rẹ̀, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lórí àwọn ará ilé rẹ̀ tí wọ́n gbà fún, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lórí àwọn sàhábà, àwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lórí àwọn tábìínà, ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run ọba lórí tiwa náà. Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ rẹ̀, má ṣà jẹ́ ó lé wa bá, má jẹ́ ó fò wá dá. Ọlá ìpín méjì rẹ̀, ọlá àjẹ́ kan ṣo rẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jàmá mùsùlùmí, gẹ́gẹ́ bí wọ́n tí a ń bára wa sọ nínú abala àkọ́kọ́ wáàsí wa ni wípé ó ní ẹ̀tọ́ kí a dìbà ẹran iléyá, bimana yajuz iddikharu luhumil adahi ba'da thalathati ayyam. A lè dìbà ẹran iléyá, a lè dìbà ẹran iléyá kọjá ìjọ mẹ́ta, gẹ́gẹ́ bí ẹ̀rí tó wá nínú súnà Ànábì sallallahu alayhi wa sallam, pé Ànábì sọ fún wa pé kuntu nahaytukum an iddikhari luhumil adahi. Síwájú ti tẹ́lẹ̀, èmi gángan máa kìlọ̀ fún yín kí ẹ máa díbẹ̀ ẹran iléyá, kí ẹ máa díbẹ̀ pamọ́ fawqa salasin, kó wá kọjá ọjọ́ mẹ́ta. Síwájú ọjọ́ mẹ́ta, ẹran iléyá ti gbọ́dọ̀ bùṣe lọ́dọ̀ yín. Èyí náà ni súnà síwájú tẹ́lẹ̀. Wa hadhihi sunna asbahat mansukhatan. Súnà kan tó yẹ pé ó ti wà mansukha ni, mansukhatan, asbahat mansukhatan, ó ti wà, Ọlọ́run ti parẹ́. Ẹ̀yìn hadithi tí a fẹ́ kà fún wa yìí, ó ti parẹ́. Ó ní fa amsiku ma bada lakum. Ìdán ẹ mú ihun tó ṣe ká ní pé ó ràn sí ní kí ẹ mú. Ìdán bí tó bá ṣe rọ̀ yín lọ́rùn ni ẹ ṣe ẹran léyà gbà nísìn o. Ẹ̀rí, ó lè pẹ́ lọ́dọ̀ yín. Naam. Nígbà tí a bá wọ hadith látọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, hadith mi bẹ tí Ànábì sọ fún wa pé kulu wa at'imu waddakhiru. Ànábì ní ẹ jẹ nínú rẹ̀, wa at'imu, ẹ bù àwọn èèyàn jẹ, kí ẹ fún àwọn èèyàn jẹ nínú rẹ̀. Ẹ̀rí, ẹ jẹ́ apẹ́ran léyà, ẹ jẹ́ apínká, waddakhiru, ẹ tọ́jú nínú rẹ̀, kí ẹ díbà pamọ́ nínú rẹ̀, kò sí ohun tó burú. Ẹ̀rí.
Nínú àwọn tó ṣe ká ní pé ó tún jẹ mọ́ ìdájọ́ ẹran iléyá bákan náà, alla yu'ti al-jazira ujrata amalihi min al-udhiya. Nígbà tí alápàtà bá fẹ́ apẹ ó wá pẹran fún wa, ẹ má jẹ́ á já sí pé ẹran yìí báyìí òun náà láfi ṣe á fi dí ìwọ̀n owó tó fẹ́ gbà lọ́dọ̀ wa. Ara àṣìṣe ni, Ìsìlámù kọ́. Alápàtà ò lè pẹran fún wa, kó fẹ́ ẹran fún wa, kó bá wa já, ká wá ṣẹ̀ṣẹ̀ wá mú ẹran ká wá fún, tá bá fún á fi wá dí wọn owó tó fẹ́ fi gbà. Ẹja gbọ́bẹ̀ yìí yàtọ̀ sí pé a ti fún lówó rẹ̀, a wá bù ní ìkan, ìwọ̀n tí a bù yẹn kì í ṣọ̀ràn yẹn lérí wa. Ẹja gbọ́bẹ̀ yìí àwa alápàtà, nítorí pé alápàtà mi máa ń rékẹ́lámé pé nígbà tí mo ti ṣiṣẹ́ fún ẹ o, o ti bù mí ní ìkan o, mo tún gbọ́dọ̀ gba owó, mo tún gbọ́dọ̀ gbẹran, o ti bù mí lẹ́, o ti bù mí ló, o ti fún mi lówó mi, ẹ̀tọ́ mi èyí owó la sọ sí. Ẹ̀já gbọ́bẹ̀ yìí, ẹ̀tọ́ alápatà èyí owó ni, kì í ṣe rí ẹran. Káwá bu alápatà lẹ́ran ta fi ń dín owó rẹ̀, Ìsìlámù kọ̀. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n alápatà gangan lára tó ṣiṣẹ́ tí wọ́n ti fún ẹ lówó, o ò gbọ́dọ̀ fojú sí ibi ẹran ní ti dandan o. Tí wọ́n bá bù ẹ́ fábí hawa ní ìmà, tí wọ́n bá bù ẹ́ gbọ̀nà lọ. Ìṣekúṣe kan wá pọ̀ fáwọn alápatà ni pé Ọlọ́run kò ṣàánú wọn, àwọn tá à ń bẹ̀ ní màlúù pa, àwọn ni wọ́n pọ̀, àwọn ẹlẹ́ran wá pọ̀ gbẹ̀yìn, wọ́n ní ṣaka kan tí wọ́n máa ń gbé síbẹ̀, àwọn wá pò má gbẹ́, tí wọ́n bá pò má bàbá ti po ẹran má gbẹ́, kó má bàa yé ẹni tó bẹ̀ wọ́n, kó má bàa yé sí. Tó bá yá lókà kó gbẹ́ yẹn ni ló ṣe bí ẹni tó fẹ́ lọ dànù, ló kò sí ṣaka. Àwọn àṣeyí gbogbo àlùbáríkà ò ní sínú iṣẹ́ èèyàn, èèyàn ò mọ̀ ṣe iṣẹ́ ni, wàláhì kò ní rí èrè ohun tí ń ṣe, billahi lazim. Àlùbáríkà la fẹ́ nínú iṣẹ́, ìbùkún Olúwa, àbùsí Olúwa la fẹ́ nínú iṣẹ́. Ẹ máa rọ olómi ló mọ̀ fi gbogbo ojú ayé ẹ̀ fi ṣiṣẹ́, kò ní lẹ́àbù, àlùbáríkà ò sínú iṣẹ́ rẹ̀, sálùbáríkà kò wárí tálùbáríkà lè fi wọnú iṣẹ́. Gbogbo àwa ta fẹ́ pẹran fáwọn èèyàn tajà lápáta tí wọ́n pè wá, wọ́n ti ní àwọn fẹ́ fún wa lówó, owó ni ká gbà ká mọ lọ. Tí a bá fún wa ní ohun tí ń jẹ́ ẹran lẹ́yìn ìgbà tí wọ́n ti fún wa lówó, kò sí ohun tó burú, ó ṣiṣẹ́ dáadáa ni. Ó kàwọ́ náà mọ́, ó kàwọ́ náà kún àwọn tí sàárà tọ́ sí tí a gbọ́dọ̀ fún sàárà ni. Jàmá mùsùlùmí, ẹran yìí la sì bùkátà kéèyàn pa. Àwọn àáfàá kọ débi pé káwá nísìn mọ ní owó ẹran, ìwà lè ṣe wàhálà ẹran o, owó ẹran yìí báyìí ẹ jẹ́ ń bùyàn kí fi ṣe sàárà. Ìsìlámù kọ, ẹran la bùkátà kó pa. O ò gbọ́dọ̀ sọ pé ìgbà tó ti náwó lọ́wọ́ àti jókòó láti pẹran, láti ṣe wàhálà ẹran ló fẹ́ ní ẹ lára, èyí ní pẹran, ẹ jẹ́ ń fún yàn lówó náà, àbí ẹ jẹ́ ń pàtàṣe owó náà kí ṣẹ́ owó náà láàrin àwọn èèyàn, láàrin àwọn mùsùlùmí, kí wọ́n fi ṣe ohun tó wù wọ́n. Èmi ti pẹran tèmi nìyẹn, tá láà fi jọ? Kò sẹ́ni tá fi jọ, kò sáwọn sàhábà kan tí wọ́n ṣe. Ànábì ò sì kọ́ wọn lérí bẹ́ẹ̀. Ihun tí ànábì kọ́ wa lè sìn. Tá bá gbọ́ pé sàhábà ṣe kankan tí ànábì ò ṣe, a ní gbọ́wọ́ sàhábà nígbà wọlé. Ó ṣeé ṣe kó já sí pé òun ń ṣì àgbọ́, ń ṣì kan gbọ́yé. Ẹ̀rí ànábì sallallahu alayhi wa sallam ń fi ń yé wa nínú hadithi Amir Mu'minin Ali ibn Abi Talib, khalifa ẹlẹ́kẹ̀ẹ́rin tó gbà wá fún wa. Ànábì sọ fún wa pé, ó ní ànábì sọ fún un pé, Ali ń sọ báyìí pé amarani Rasulullah sallallahu alayhi wa sallam ana aquma ala budunihi. Nígbà tí wọ́n dú ẹran kalẹ̀, tí wọ́n dú ẹran ràkúnmí kalẹ̀, ànábì wá pé àwọn á dìde, ànábì ní kóun dìde, kóun gbìyànjú ana atasaddaqa bi luhumiha, gbogbo ohun tí ń jẹ́ àwọn ẹran ẹ̀ kóun ṣe kí ni, kóun máa pín, wa juludiha, ìwọ̀n tí ń jẹ́ àwọn awọ ẹ̀ kóun pín, wa ajillatiha, bákan náà gbogbo ohun tí ń jẹ́ àwọn ibi awọ náà ni tí ń gbé ibi òkè, ibi bọ́s ràkúnmí, Kó ń gbìyànjú láti máa pín. Wa alla u'tiya al-jazira shay'an, kó ń sì mọ́ fún alápatà ní ìkankan. Wa qala nahnu nu'tihi min indina, ó ní àwọ̀ fún látọ̀dọ̀ wa, kì í ṣe ká ní pé á fún á fi rọ́pò owó tó fẹ́ gbà. Ìsìlámù kọ́, a ní fún alápatà láti fi rọ́pò owó tó fẹ́ gbà. Alápatà ó ṣiṣẹ́ fún wa ló gbowó rẹ̀. Tàbá tó wá bùlẹ̀ ẹran tó pa fún wa, kò sí ohun tó burú. Àmọ́ kó wá ẹ gbọ́dọ̀ fún mi lówó àbí kó ẹ gbọ́dọ̀ fún mi ní ẹran ni, kó wá dájú, ibo la ti gbé rí? Ibo ni a ti gbé rí? Àwọn èèyàn ní desensibilisation táwọn ń yà ẹ̀kọ́ níbi ọ̀rọ̀ iṣẹ́ tí wọ́n ṣe. Gbogbo iṣẹ́ tí a ṣe náà ni Ìsìlámù wọnú rẹ̀. Ìsìlámù kọ́ wa náwọn ẹ̀kọ́. Alápàtò lè wá kó wá ní rárá fún ẹran mélòó máa ṣe mẹ́ta ní àgbà kankan. Owó la jọ sọ, àṣọ ẹran. Tí a bá fún ẹ ní ẹran, kò sí ohun tó burú lẹ́yìn ìgbà tí a ti fún ẹ lówó ẹ̀. Àwa ní fi ẹran fi díwọ̀n owó fún ẹ, nítorí pé Ìsìlámù ò ṣe kí ni, Ìsìlámù ò fẹ́ bẹ́ẹ̀. Ìwọ náà ò sì ní ara kan pé dandan nígbà tí mo ṣiṣẹ́ tí wọ́n fún mi lówó o, nítorí pé iṣẹ́ ẹran ni mo ṣe o, mo gbọ́dọ̀ ṣe kí ni, mo gbọ́dọ̀ gba ẹran lórí rẹ̀ lẹ́yìn ìgbà tí mo ṣe kí ni, tí mo ti gba owó. Ibo la ti gbé yìí? Kò sínú ṣẹ̀ríà ìsìlámíyà. Gbogbo iṣẹ́ tí a bá fẹ́ ṣe láyé, ẹ jẹ́ á tọpinpin, ká wá ìdí ìmọ̀ fíkìwò nípa ẹ̀ka tó ṣe. Bí ò bá ṣe bẹ́ẹ̀, á padà ṣubú ni. Ẹ̀rí, á padà ṣubú ni. Olòmí ò mọ̀ ṣe bẹ́ẹ̀ lónìí, òun kọ́lé, òun ralẹ̀, òun ṣe gbá. Tó o bá ṣe níbi pé òun réclamer ẹran pé ń gbọ́dọ̀ fún ẹlẹ́ran, àbí òun po ẹran mọ́gbẹ́, àbí òun jí ẹran, tó o bá ṣe, ìgbésí ayé ò dáa jù bẹ́ẹ̀ lọ, ló sì wúlò jù bẹ́ẹ̀ lọ. Wàláhì, àìmọ́ lọ síwájú olòmí, olòmí ní kó bára rẹ̀. Wàláhì, gbogbo ohun tí ń ṣe wá gẹ́gẹ́ bí mùsíbà, fàbímá kasabat àìdìínà, ehun tí àfọwọ́fà ló pọ̀ o, àfọwọ́fà ló pọ̀ ní ọmọ èdè ni o. Àfọwọ́fà ò ní ṣe kú pè kú tẹ́lẹ̀, àfọwọ́fà ló pọ̀ nínú ìṣòro tí ń kan ọmọ èdè ni. Wàláhì, àfọwọ́fà ni. Èyí tó pọ̀ ọmọ èdè ni ṣetán láti fi ohun tí ń jẹ́ làákàyè fi tò gbèsè ayé rẹ̀. Làákàyè bó? Subhanallah al-karim. Tọ́rọ̀ Ọlọ́run ọba ń bẹ, tí súnà Nabi sallallahu alaihi wasallam ń bẹ, láwa fi làákàyè fi tò gbèsè ayé wa. Làákàyè Ọlọ́run ọba ó bọ́ nígbà tó fi Ọlọ́run ọba ṣe gíni tí bá ń sọ̀kalẹ̀. Jàmá mùsùlùmí, a làákàyè kò dúró níbi òfin Ọlọ́run. Tí yẹn bá fi làákàyè fi tò ìgbésí ayé, hálàkà ló parun, ló ṣubú, ló jábọ́, kódà ló fọ́ sílẹ̀ wọn ní ríṣà. Wallah. Nínú àwọn ohun tí a tún gbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí àwọn òfin tó rò pọ̀ mọ́ ẹran léyà, la yajuzu bay'u shay'in minal udhiya, àyíta kankan nínú ẹran léyà, àyíta la lahmiha wala shamhiha wala shahmiha wala jiddiha, àyíta kankan nínú ẹran léyà, àyíta ẹran rẹ̀. Kí wọ́n ní òun fẹ́ tẹ ẹran léyà, àwọn alápàtà kọ́ lọ́wọ́n ṣàánú ẹwú, nígbà tí wọ́n bá bu ẹran, wọ́n bá bu lòmí lẹ́ran léyà, ló wà kójọ lónà ohun tó ń tà, àfi sùúrù. Bẹ́ẹ̀ náà sì ni ọ̀rá ẹran léyà a kì í ta, wala jiddiha. Bákan náà awọ àyíta, li annahu malun ukhrija lillahi ta'ala, nítorí pé owó kan tí a yọ jáde fún Ọlọ́run ọba ni. Ẹja nna ká fi ṣe sàrà, ká ṣe sàrà, ká fi ṣe sàrà fojú ọ̀nà Ọlọ́run. Ẹ̀rí bí tó ṣe yẹ ta ni pé ó tọ́ tí a gbọ́dọ̀ fi ṣe yẹn, òun náà láti sọ yẹn. Nínú àwọn ohun tí ó tún rò pọ̀ bákan náà má ẹran léyà tí a fẹ́ pa, yajuzu an yu'ti al-kafir li faqrihi, a lè fún kèfèrí. Kìí ṣe jákà tá a ń pín, jákà tí a máa ń pín inú àwẹ̀ láàyè fún kèfèrí, ọ̀dọ̀ mùsùlùmí la máa ń gbé lọ. Àmọ́ ohun tó jẹ́ ẹran léyà, a lè fún kèfèrí. Kèfèrí gbogbo ọ̀yàn tí ó jẹ ẹ fún. Imma li faqrihi, ó lè ṣe ká ní pé sábà kí lẹ fi fún, sábà ìmánì rẹ̀.
Ẹ fún. Aw qarabatihi, ó lè jẹ́ ìbátan tí ń bẹnu ẹbí wa tó lóun fẹ́ ṣe kí ni, òun ò sì lámù, ẹ fún. Aw jiwarihi, ó lè jẹ́ jiwar, sábà jiwar pé ará àdúgbò ni, ìjára àdúgbò lẹ fi ń fún, ẹ lè fún. Aw ta'lif qalbihi, àbí ẹ fi ń ra ọkàn rẹ̀. Ẹ̀rí olùmílà tó lè gbógun ti Islam, ń gbógun ti Islam, bóyá tẹ bá fún lórí ìrọ̀rùn Islam pé Islam tó rọrùn, ó lè máa bá yín jà, ẹ̀yẹ má wòjà tí ń bá yín jà, ẹ̀yẹ fún. Àtàrà fúnfún tí ẹ fún yẹn, ọkàn ẹ lè ṣe kí ni, ó lè rọ̀ láti kí ni, láti gba ti yín padà. Ẹ̀rí wa huwa min mahasin Islam, min mahasin Islam, nínú àwọn dáadáa tí Islam tó ṣe kí ni, tó gbé kalẹ̀ fẹ́mi àti tí a gbọ́dọ̀ rìn lérí ẹ̀ ni. Wallah, gbogbo yẹn jẹ́ gbogbo ibi tí a tí ọpọlọ wa bá dé níbi pé à ń fún ẹran tí a fẹ́ pẹ́ ẹran sí, gbogbo tí ọpọlọ wa bá dé pé ẹjẹ́ à ń fún yàn lọ, ẹjẹ́ ń fún lágbájá lọ́pọlọ, ẹ má jẹ́ àṣà òun láti fún. Àwọn ìṣesí kan ń bẹ tí a máa ń rí lọ́dọ̀ àwọn èèyàn níjọ́ iléyá. Ó ṣeé ṣe kó má wà lọ́dọ̀ wa bí, àmọ́ ń bẹ lọ́dọ̀ wọn kan. Òun náà ni intada ba'duhum, inú àwọn àṣà àwọn olùmíì ni wípé adhahab ila al-maqbara ba'da salati al-eid. Táwọn olùmíì bá ti kí wọn ọdún báyìí, wọ́n ṣe kí ni, wọ́n lọ sí ìtẹ́. Lẹ́yìn ìgbà tó bá ti kí wọn, olùmíì bá ti kí wọn ọdún, ó kí wọn ọdún ọ̀wẹ̀ ni, ó kí wọn ọdún iléyá ni, ló ṣe mọ́ lọ sí ìtẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́, olùmíì òun fẹ́ pa ẹran tí ìyá tòun àti bàbá tòun tó ti kú. Gbogbo ọdún ló mọ̀ pa ẹran ìyá àti bàbá ẹ̀. Kò sínú ìlànà Ọlọ́run, kò sì sínú súnà Nabi sallallahu alayhi wa sallam. Èèyàn lè pẹran alàyè téèyàn wàá gbé ihun tí ń jẹ́ àwọn òkú kí wọ́n kó ẹgbẹ́ inú ẹ̀ káwọn náà mọ̀ níládá níbi, àmọ́ àyè ló pa, àyè ló pa. Èèyàn lè pẹran ẹ̀ nísìnyí, bàbá ẹ̀ tó ti kú, ìyá ẹ̀ tó ti kú, kó wá ní Ọlọ́run ládàá náà, Ọlọ́run má ṣáà jẹ́ kí ìyá mi àti bàbá mi kó nípìn inú èyí tí màá ń pa yìí. Fálàbà sábìdàlí, kò sí ohun tó burú. Àmọ́ kí èèyàn wá dédé wá pẹran fáwọn òkú, ó pa ẹran ti ìyá ìyá tó ti kú láti bí ọdún mọ́dún, ó pẹran ti bàbá, ó pẹran ti ìyá, ó pẹran ti àbúrò, ó pẹran ti ẹ̀gbọ́n, àbí ó pẹran àwọn ọ̀dọ̀ èèyàn kan tó ti gbọ́dọ̀ ẹ̀ tì tẹ́lẹ̀ tó ti kú. Gbogbo òṣè yìí kì í ṣe ìlànà tí Ànábì sallallahu alaihi wasallam fi lélẹ̀ fẹ́mi àti àwọn tó ṣe ká ní pé wọ́n máa ń lọ sí di sàárè lẹ́yìn ìgbà tí wọ́n bá ti kí wọn ọdún bù ṣe, li ziyarati walidin, wọ́n lọ bẹ bàbá wò ni o, aw qaribin, wọ́n lọ bẹ ìbátan wò ni o, ẹbí wò ni o, àbí bẹ́ẹ̀ kọ́ wọ́n lọ bẹ ìyá wọn tó ti kú wò ni o, qabla ayyi amalin akhar, ṣíwájú káwọn tó ṣiṣẹ́ kan, wọ́n kọ́ lọ bẹ wò náà ṣíwájú kan tó pẹran. Nígbà tí wọ́n ti kó yìí dì, à ń fi yé wa pé fahadha min albida almuhdatha, kò sí tàbí ṣùgbọ́n pé àwọn àdádálẹ̀, àwọn nǹkan ọ̀tún ọ̀tún tí a dálẹ̀ ni tí ò nẹ́rìí, la min alkitab wala min sunnati rasulillahi sallallahu, wala min sunnati rasulillahi sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà sì kò sì ní ẹ̀rí nínú súnà nabi sallallahu alayhi wa sallam. A gbọ́dọ̀ jìnnà sí ẹ̀sìn. Ẹ̀sìn ohun tó wà pure, ohun tó wà clear ni. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe ẹ̀sìn láyé, ó yẹ kó béèrè ohun tí ń jẹ́ ẹ̀rí. Jàmá mùsùlùmí, ẹ̀yí falawla al-isnadu laqala fi ddini laqala man sha'a ma sha'a fi dinina. Fallah subhanahu wa ta'ala aqama hadhihi al-umma bil isnadi. Ay falawla al-isnadu laqala fi ddin man sha'a ma sha'a. Ẹ̀yí tó bá jẹ́ tí ọlá ẹ̀rí àti àfitì sára kankan, gbogbo ohun tí yẹn bá sọ, èèyàn gbọ́dọ̀ ní ibi tí yẹn fi tì sí, èèyàn sì gbọ́dọ̀ ní ibi tí yẹn ti gbé mú. Laqala man sha'a ma sha'a, laqala fi dini man sha'a ma sha'a. Ẹ̀rí gbogbo ẹ̀ náà ló padà dìde ló sọ ohun tó bá fẹ́ sínú ẹ̀sìn. Walakinna Allah subhanahu wa ta'ala, ṣùgbọ́n Ọlọ́run bá dẹ́dà, aqama hadhihi al-umma bil isnadi, Ọlọ́run bá kẹ́ alùmọ̀ Muhammad pẹ̀lú isnad, pẹ̀lú pé nígbà tí yẹn bá sọ̀rọ̀, èèyàn gbọ́dọ̀ ní àfitì, ó sì gbọ́dọ̀ ní ibi tó ti gbé mu. Èyí nìyí bi khilafi al-umami as-sabiqa, Kò sí fún àwọn tó ṣíwájú nínú àwọn tí wọ́n ti lọ, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n lò pọ̀ pẹ̀lú Ìsá, àwọn tí wọ́n gba Ìnjílì wá. Olòmíì ti kú, Ìsá ti kú kàhántà kí wọ́n tó bí olòmíì, ó sì wá gbọ́ látọ̀dọ̀ Ìsá abadan. Isnadu gbọ́dọ̀ wà kíni, ó gbọ́dọ̀ wà mutasalsil, ó gbọ́dọ̀ wà munqati. Ẹ̀rí, ó gbọ́dọ̀ wà ní pé àsopọ̀ gbọ́dọ̀ wà, ó gbọ́dọ̀ wà enchaîné, kò gbọ́dọ̀ jẹ́ ohun tó ṣe ká ní pé kíni ó gé, a ò gbọ́dọ̀ yí pé ó gé ara. Ìdán ìwà lọ sí sàárè láti lọ́ọ́ fi bẹ ìtẹ́ wò síwájú tó padà sílé, pé wọ́n fẹ́ pẹran, wọ́n fẹ́ ṣe gbọ́, wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe ìjọsìn, gbogbo ìjọsìn tó wù tó ṣe nígbà tó ti kíìdì tó wá lọ síbẹ̀, kí ta la fi jọ? Ta la fi jọ ààrí. Walam yakun yaf'aluhu as-sahaba radiyallahu anhum. Àwọn sọ̀hábà wọ̀nyí ṣe wọ́n fẹ́ ṣe yìí. Wa hum asbaqu an-nasi ila al-khayr, ila khayri wa a'lama bima bi shar'i Allahi ta'ala. Ay wa hum asbaqu an-nasi ila kulli khayrin. Ẹ̀rí, àwọn ni wọ́n fi gbáwájú gbogbo ẹnikẹ́ni, anybody níbi ọ̀rọ̀ rí dé. Kò sí oore kan táwa lè ṣe nísìn, kò sí ẹ̀sìn kan tá lè mọ̀ nísìn, kò sí kéwù kan tá lè mọ̀ nísìn tájọ wọn sàhábà lọ, ẹ̀yìn náà láwà. Kò sí kéwù kan tá lè mọ̀, kò sí ìjọsìn kan tá lè mọ̀ nísìn, tá lè ṣe nísìn tó tọ̀ wọn sàhábà dépò tó jù lọ, kò lè tó ẹ̀kún ọwọ́ iṣẹ́ tí a fẹ́ ṣe, kò lè tó ẹ̀kún ọwọ́ ohun táwọn sàhábà ṣe níbi ẹ̀kún ọwọ́, kò lè tó. Á jìnnà tààrà sáwọn sàhábà ridwanullahi alaihim ajma'in wa ala bi shar'illahi. Àwọn ni wọ́n fi ní ìmọ̀ léyìí tó pọ̀ níbi ìjọsìn Ọlọ́run ọba dẹ́dà. Kò sí ẹ̀kan tó nímọ̀ táwọn sàhábà níbi òfin ẹ̀sìn, kò sí, wallah. Náà nígbà tí ẹ bá rí yẹn tó bá ṣe kan, ẹbí pé ta ni wọ́n fi tiwọ́ jọ? Ànábì ló fi tiwọ́ jọ ni àbí sọ̀hábà? Tẹ̀ fún wọn ní dẹ̀lílì pé ànábì ṣe àbí sọ̀hábà kan ṣe. Tí ò bá ti rí, tí bá ń gbá kùrùbá sí, ẹ̀fílẹ̀, ẹ̀fílẹ̀, á jẹun ló pọ̀ láyé. Ọlọ́run mọ́ṣà tún wá ṣe kó tó pa wá. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣe Ọlọ́run ọba. Èyí tá à ń ṣe yìí náà, ìbáàdà ni, ìjọsìn ni, Ọlọ́run mọ́ṣà ṣe látẹ̀wọ́gbà fẹ́mi àti yín. Àwọn náà tá à ń gbọ́, ìjọsìn ni, kó ṣe látẹ̀wọ́gbà fẹ́mi àti yín. Ọdún náà ló dojú kọ wáyìí, a sì dojú kọ. Ọlọ́run mọ́ṣà jẹ́ kí ó bá wa láyé, kó bá wa láàyè wa. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣe Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billah. Àṣé tó máa ń bu ẹrú tíyàn fi máa ń pa ẹran, ẹran tó wọlé yá, Ọlọ́run mọ́ṣà bọ̀ aláṣẹ tá fi pa ẹran tó wọlé yá. Yorùbá ni máa ń sọ pé kò tí ì wọlé yá, èèyàn kì í wọlé yá, ẹran ni máa ń wọlé yá. Nítorí pé nígbà tí èèyàn bá ti wọlé yá, ó ti dín wọn àmúpa. Èèyàn yìí wọlé yá, ẹran ni máa ń wọlé yá. Téèyàn bá ti bàlágà, òfin Ọlọ́run ọba ti fi kọ́lé lọ́rùn, ó lè máa paléyá. Èèyàn wá paléyá lọ́dún yìí, kò ó fi pa lọ́dún mi, kò sí láì fi o. Èrò Yorùbá ní pé nígbà tó bá ti bẹ̀ sí ń paléyá báyìí o, gbogbo ọdún ló máa paléyá. Tí ò bá ní owó kọ́ ló lọ yáwó ni, tó bá ti ní gbèsè lọ́rùn ti tẹ́lẹ̀ kọ́, tí ò bá mọ ibi tó gbọ́dọ̀ tó fi owó san, wàhálà lápadà dá sí ìgbésí ayé ra wa. Gbogbo ohun tí ń jẹ́ òfin Islam, báwo la ti pé ohun tó rọrùn ni? Ẹ̀rí, òfin Islam tó rọrùn ni. Ẹ̀rí, ad-daru yuzal, gbogbo ìgbà tí wàhálà bá wá, Ọlọ́run máa ń gbé kó fún wa. Pẹ̀lú kíni? Pẹ̀lú ọ̀nà àbáyọ míì tí Islam ó gbé wá fún wa. Àtọlọ́dọ̀ Ọlọ́run. Èyí tí a rí náà, ọlọ́mọṣàṣe látẹ̀wọ́gbà fẹ́mi àti yín. Àwọn fi dédé àsìkò yìí fi tọrọ fún àwọn Ájì wa Abdulrazak àti Ájì wa Musa, ọba títí ń fún yín ṣe, mọ́ṣà fún yín ṣe kalẹ̀. Ọlá ìpín méjì Ọlọ́run ọba. Ọ̀rọ̀ Ọlọ́run ọba, òun lẹ̀ ń gbé ga. Ọ̀rọ̀ Ọlọ́run ọba lẹ̀ ń gbé sáfẹ́fẹ́. Ọlọ́run ó gbé yín náà ga. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣe Ọlọ́run ọba dẹ́dà. A ní tẹ́nítì kà, ìkà ò ní tẹ́nítì wá. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik. Nashhadu an la ilaha illa ant. Nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر،